Gbogbo ibi tẹ́ ń ti ń wò wá, aburú ò ní bá yín, ìdààmú wàhálà kò ní jẹ́ tẹnìkọ̀ọ̀kan wa lágbára Elédùmarè. Ọdún tá a wà yìí nú ẹ̀ kò ní jẹ́ ọdún ìbànújẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń wo iṣẹ́ wa, tẹ́ ń like, tẹ́ ń comment, tí ó jẹ́ pé gbogbo bá ti ń ṣe inú yín ń dùn. Ọ̀dọ̀ ìyá wa, ìyá Halima Fúlàní Alágbo, ibẹ̀ náà la wà. Màmá wa Halima Fúlàní Alágbo, ẹ bá ń kí gbogbo àwọn èèyàn níbi tí wọ́n ti láǹfààní láti máa gbọ́ wa, àwọn tó ń wo iṣẹ́ wa, tí wọ́n like, tí wọ́n comment.
Ẹ kúrọ̀lẹ́ o, ẹ káàsán o. Mo kí gbogbo ilé o, mo kí gbogbo ojú tó ń wò mí, mo kí gbogbo etí tó ń gbọ́ mi. Ojú tẹ́ ń fi ń wò wá, Ọlọ́run ní jẹ́ kó fọ́.
Àṣẹ o.
Etí tẹ́ ń fi ń gbọ́ wa, Ọlọ́run ní jẹ́ kó di.
Àṣẹ o.
Ọdún yìí ó ṣe ní ọdún ayọ̀ fún wa.
Àmín.
Oore inú ẹ̀ ni ó jẹ́ tiwa.
Àmín.
Ìbànújẹ́ tó wà nínú ẹ̀ yóò fò wá dànù.
Àmín o.
Lágbára Ọlọ́run, àní fojú sunkún ọmọ o.
Àṣẹ o.
So àní fojú sunkún ọkọ.
Àṣẹ o.
Àní fojú sunkún aya.
Àmín.
So mo kí gbogbo ilé o.
Àtọ ẹnu iṣẹ́ mo bá wọn, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bẹ̀ wọ́n ní àgbo, àwọn kan ti gba iṣẹ́ wọn tí wọ́n bá wọn ní ọ̀sẹ̀ nárùn. Ẹ rí iṣẹ́ yín ni wọ́n ń ṣe lọ́wọ́ ẹ̀, ẹnu iṣẹ́ ni wọ́n ń ṣe àgúnmu nárùn, gbogbo ẹ̀ wà. Màmá wa ìyá alágbo, ọ̀rọ̀ ibi iṣẹ́ tí mo bá yín náà ni káwọn èèyàn ó lè mọ̀ pé lóòótọ́ iṣẹ́ tí ẹ bẹ tí àwọn èèyàn bẹ̀ yín ilẹ̀ ń ṣe lọ́wọ́ ni mo fẹ́ kẹ́ ẹ bá ń kọ́kọ́ ṣàlàyé fáwọn èèyàn.
Iṣẹ́ tí àwọn èèyàn bẹ̀ mí leléyìí ni àgúnmu àwọn ọṣẹ nárùn, àwọn ni mò ń ṣe lọ́wọ́ yìí. So ọ̀pọ̀lọpọ̀ míì ti gba tiẹ̀, tàwọn tó tún bẹ̀ mí ò ní mò ń yanjú yìí, òun lélẹ̀ tó torí kó mọ́ dàbí ìgbà tó jẹ́ pé tán bá bẹ̀yàn ṣẹ́ ń tó yára bàyàn jẹ́, òun ni kí èèyàn gbowó kéèyàn mọ́ sí sí Fúlàní sì lèmi, mi ṣe Yorùbá, mi ò lè jẹ́ kí wọ́n mọ̀ ṣépè fún mi torí bó ṣe wà, torí ẹ̀ ló jẹ́ kí n sáré ṣe iṣẹ́ wọn pé àwọn tán ti send owó sí mi kí n yanjú iṣẹ́ wọn ó kúrò níbi bẹ̀.
Kọ́ mọ́ sí sí oníṣẹ́.
So ọ̀pọ̀lọpọ̀ èèyàn dẹ̀ ti lò ó wọn lórí bí àwọn tán lò náà tún sọ fún àwọn míì iṣẹ́ wọn lélẹ̀. Àwọn kan ti gba tiwọn, àwọn kan ni mò ń ṣe lọ́wọ́.
Ẹ lágbo rẹ̀ wà.
Àgbo rẹ̀ wà, àwọn àgbo rẹ̀ lélẹ̀. So àwọn àgbo ẹ̀ lélẹ̀, àwọn kan ti gba tiwọn, wọ́n ti gbà á lọ. So àwọn àgúnmu rẹ̀, àwọn àgúnmu oríṣiríṣi lélẹ̀. Àgúnmu bà lélẹ̀, eléyìí ti nárùn ni, eléyìí ti kòkòrò inú ẹ̀jẹ̀ ni, eléyìí nárùn aláta lélẹ̀, bóyá nárùn alápàdé tí mò ń sọ pé tó máa ń ṣe Òun lélẹ̀.
tó bá ń ṣe èèyàn.
So eléyìí ni tàtọ̀ sí bóyá ẹlẹ́jẹ̀ ni àbí alẹ́yìn So òun ni eléyìí.
ọlọ́yún.
So gbogbo ẹ̀ ló wà, òun ni mò ń yanjú kalẹ̀ yìí torí àwọn tí ó gbàṣẹ wọn.
Ẹ dákun, ẹ kọ́kọ́ bá ń pe nọ́mbà yín ná.
Nọ́mbà mi ni 081 45 07 97 63.
081 45 07 97 63. Ẹ dákun, ìyá wa Halima Fúlàní Alágbo, kí ni tẹ́ ẹ fẹ́ bá ń fún àwọn èèyàn lónìí?
Mo fẹ́ fún àwọn èèyàn ní ti ọ́sà.
Oògùn ọ̀sà.
Torí ọ̀pọ̀lọpọ̀ yẹn ó ń dàyàn láàmú nísìnyí.
Ìyẹn ọgbẹ́ ẹnu.
Bẹ́ẹ̀ ni, mo jẹ́ fẹ́ fún wọn ní tàtọ̀ sí.
Ẹ kọ́kọ́ bá ń fún wọn ní ti ọ̀sà náà.
Tọ́sà yẹn kan lọ bá mi wá ewé ìyálòde.
Ewé ìyálóde.
Bẹ́ẹ̀ ni, àwọn kan máa pè é ní Ewé làpálàpá funfun.
Ní làpálàpá. Funfun rẹ̀ ni kí wọ́n wá.
Bẹ́ẹ̀ ni, kán lọ wá ewé làpálàpá funfun, kán já kó kún bí irúkè tí mo gbé dání. Wọ́n bá ti já báwọn, kán wá mú odó, kán gun, kán wá ẹfun àdó.
Ẹfun àdó.
Ẹfun àdó, ẹfun póríṣiríṣi o, bọ̀ ẹfun àdó ni kán lò ó. Kò ń bẹ funfun gbọrọgbọrọ báyìí, bẹ́ẹ̀ lẹfun àdó ṣe rí. Kán mú ẹfun àdó, kán gún
papọ̀ mọ́ ìyálóde funfun.
ewé Ìyálóde yìí, kán kọ́kọ́ gún ewé ìyálóde funfun yẹn, kán gún kó kúnná dáadáa, kán wá gún ẹfun àdó yẹn náà kó kúnná, kán wá ku ẹfun àdó, kán mú àjọ kúnkúnná, kán fi kú dáadáa, kán jọ. Tán bá ti jọ, kán wá mú, kán wá sẹ́ ewé ìyálóde yẹn náà. Tán bá ti sẹ́ ewé ìyálóde yẹn tán, kán wá mú, kán wá da ẹfun àdó yẹn, kán mí Mọ́, kán dà sínú ẹ̀, kán wá rọ́ sínú 5 litre bọ́ ó díẹ̀ tó bá bẹ̀ tó bá ti rọ́ sí, kán má jẹ́ kí díẹ̀ kan lẹ̀.
Kán dà sí. Ìdí ọ̀gbọ́dọ̀ kan lẹ̀ mọ́, kán gbé lórí ibì kan.
Ó pọ́ sí kan, wá ike kan, bóyá nǹkan kan, kan gbé lé Àbí oṣù ká kan, àbí bóyá orí tébù ni kó wà níbẹ̀.
Kán gbé lé tàbóṣù ká kan.
Kò sí bí ọ́sà yẹn ṣe lè le tó, chronic ulcer ni, ọ́sà àyà ni, tinú ni, ti ẹ̀yìn ni, kò sí bó ṣe lè le tó, yóò ṣe torí oríṣiríṣi ọ́sà ló wà. So, bó ṣe mọ nìyẹn.
Ẹ bá ń pe nọ́mbà yín.
Nọ́mbà mi 081 45 07 97 63.
081 45 07 97 63.
So orúkọ mi ni Alimat Ọpẹ́yẹmí Umar Alágbo Fílàní.
Ẹ̀yin, ẹ dákun, tí alátọ̀sí tẹ́ ẹ lẹ́fẹ́ bá ń fáwọn èèyàn ẹlẹ́ẹ̀kejì yẹn ń kọ́?
Tálátọ̀sí yẹn, kán lọ wá ewé òdùkú.
Ewé òdùkú, ànàmọ́.
Ànàmọ́.
Bẹ́yẹn bá dọ́fà yóò rí.
Bẹ́ẹ̀ ni, tán bá ti wá ewé ànàmọ́ tútù, kán wá mú, kán gbó. Tán bá ti gbó bá nǹkan, wá fi iyọ̀ kékeré sí, kán sè.
Kan mọ̀ mú bọ̀ ewé ànàmọ́ yẹn, problem tó wà mẹ́ kò ṣeé ṣe kalẹ̀ mí níbi kílé téyìn ó bá mú báyìí.
Lónìí gbó fiyọ̀ sí.
òun náà lè yóò náà sì náà fi Òun ni wọ́n sì mú.
Irú èyíkéyìí ànàmọ́.
Pẹ̀lú ògo Ọlọ́run, ànàmọ́ funfun ni o. Ṣé pé ewé kan bẹ pupa, ìkan bẹ funfun.
Ànàmọ́ funfun.
Tí funfun yẹn, kan má lò ti yẹ́lò, tí funfun yẹn, green yẹn tó máa ń green dáadáa, òun nìkan lò.
Ìkan bẹ yẹ́lò. Kan wá.
Òun nìkan wá, kan lò pẹ̀lú iyọ̀ kékeré, òun nìkan fi ṣe.
Làtọ̀sí bá tán.
Pẹ̀lú ògo Ọlọ́run, tìtàtọ̀ sí yẹn yóò ti.
Ẹ dákun, ẹ pè nọ́mbà yín.
081 45 07 97 63.
081 45 07 97 63. Ṣé náà ni WhatsApp nọ́mbà yín?
Òun náà ni WhatsApp number mi.
Ẹ ṣé o.